Mo ṣèbà Olódùmarè Àgọ̀tún, ìyè àṣẹ ìyè, Olódù tó mọ àrè, kábíyèsí o. Mo dẹ̀ kí wa ní ìkí ọlá, gbogbo àwa ọmọ Odùduwà, gbogbo àwa ọmọ Àfẹ̀ríkáyé, gbogbo àwa ẹ̀yà Yorùbá, gbogbo àwa ẹ̀yà tí adúláwọ̀, gbogbo àwa ọmọ ológo Olódùmarè, ẹ kú ilé. Ìtàn tí a ó gbé yẹ̀wò nínú fọ́nrán yìí jẹ́ èyí tí a rí nínú Bíbélì. Ó sì jẹ́ ìtàn kàyéfì, ìtàn tó bani lọ́kàn jẹ́ gidigidi ni, ìtàn aburú sì ni pẹ̀lú. Ìtàn náà sì tún fi àìmọye àìmọye irú ìtàn bẹ́ẹ̀ hàn nínú Bíbélì àti nínú Kùránì, kí ẹ sì máa bá wa kálọ. Yóò dáa bí a bá rí ìpéjọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn bíi àlfáà tí ń ṣọ́ mọ́ṣáláṣí, pásítọ̀ tí ń ṣọ́ ṣọ́ọ̀ṣì àti àwọn wòlíì wòlíì tí ń ṣọ́ ìjọ. Àní ọ̀rọ̀ yìí a nílò láti yanjú rẹ̀. Ó jẹ́ ohun tó ṣeni láàánú wípé púpọ̀ púpọ̀ nínú àwọn tí wọ́n gba ẹ̀sìn Ábúráhámù, ìyẹn tí a mọ̀ sí Krìstẹ́nì àti Mùsùlùmí, wọ́n kò mọ̀ nípa ohun tí wọ́n gbà nípasẹ̀ wípé wọn kò mọ̀ pé God kan náà ni àwọn jọ ń sìn, ìyẹn tí ń ṣe Allah, ìyẹn tí ń ṣe Yahweh, ìyẹn tí ń ṣe Hashem. Ìdí ọ̀rọ̀ yìí sì ni wípé púpọ̀ púpọ̀ ní ilẹ̀ yìí àti ní òkè òkun, ńṣe ni wọ́n máa ń bára wọn fa ọ̀rọ̀ yìí. Àìlóye wọn sì ni ó fà á pẹ̀lú. Fún àwa tí a ní Bíbélì wa lọ́wọ́, a ó ṣí sí ìwé Onídàájọ́ orí 10, 11 àti 12. A ó bẹ̀rẹ̀ láti 10 yẹn, ṣùgbọ́n a ó sọ̀rọ̀ nípa 12 yẹn ní fọ́nrán tí a ó ṣe lẹ́yìn èyí. Nínú orí 10 yẹn ni a ti rí wípé púpọ̀ púpọ̀ àwọn onídàájọ́ ni Yahweh tàbí Hashem ni ó ti gbé dìde fún ìgbàlà àwọn èèyàn tí ń ṣe tirẹ̀, tí ń ṣe àwọn ọmọ Ísírẹ́lì. A sì rí wípé bí àwọn onídàájọ́ yìí bá ti wàjà, ìyẹn tí wọ́n bá ti kú, àwọn ọmọ Ísírẹ́lì yóò tún gbé igbá òrìṣà kórìṣà. Ìyẹn ni wípé wọ́n máa ṣe àgbèrè lẹ́yìn òrìṣà kórìṣà. Òrìṣà kò kí ń ṣe God, bẹ́ẹ̀ ni kò dẹ̀ kí ń ṣe idol, gẹ́gẹ́ bí àwọn orílẹ̀ Gẹ̀ẹ́sì ti sọ. Òrìṣà ni òrìṣà ń jẹ́ nílẹ̀ Yorùbá àti ní ilẹ̀ adúláwọ̀. Ní ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì bá sì ti ronúpìwàdà, bẹ́ẹ̀ ni Yahweh yóò sì gbé ìránṣẹ́ dìde láàárín wọn tí ó sì gbà wọ́n lẹ̀. Èyí ni a fi wọnú chapter 11. Orí 11 ni a wà yìí, níbi tí a ti rí ìtàn arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Jephthah, ó sì jẹ́ ọmọ Gileadi. A sì rí wípé aṣẹ́wó ni ìyá tí ó bí fún bàbá rẹ̀, ṣùgbọ́n ó ṣe nígbà tí bàbá náà wàjà ni àwọn ọmọ tí bàbá náà tún bí nípasẹ̀ ojúlówó ìyàwó ni wọ́n lé Jephthah dànù pé àwọn kì yóò jẹ́ kó pín nínú ogún bàbá wọn. So Jephthah sì ṣe bẹ́ẹ̀, ó sì bá tirẹ̀ lọ. Ṣùgbọ́n tá bá padà sí orí 10, a ó rí wípé ojú ń pọ́n àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn ọmọ Gileadi lápapọ̀. Nígbà tí wọ́n sì ṣe, wọ́n kóra wọn jọ nínú orí 11 la padà sí yìí, a ó rí wípé wọ́n sì kóra wọn lọ bá Jephthah níbi tí ó sá lọ sí, nítorí pé ó jẹ́ akíkanjú lójú ogun. Wọ́n sì rọ̀ ọ́, wọ́n sì bẹ̀ ẹ́, wọ́n sì fi ṣe olórí wọn pẹ̀lú ẹ̀rí níwájú Yahweh. Ní ìgbà tí èyí ti jẹ́ bẹ́ẹ̀ ni Jephthah ti yan àwọn ìgbìmọ̀ ìránṣẹ́, wọ́n sì rán wọn lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Ámónì, tí í ṣe ọ̀tá àwọn ọmọ Ísírẹ́lì nígbà náà, tí wọ́n fi iná jó wọn ní abẹ́. Ó sì ṣe nígbà tí àwọn ìránṣẹ́ náà dé ọ̀dọ̀ àwọn ọba Ámónì náà, wọ́n fi àáké kọ́rí, wọ́n ní láé wípé àwọn ò ní gbà, wípé ìjà ni àwọn yóò Jà pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì, ní èyí tí Jẹ́fítà sì fi ọwọ́ sí. Ní orí ẹsẹ̀ 920 ni a ti rí wípé ẹ̀mí Yahweh, ẹ̀mí God, ẹ̀mí Allah, ẹ̀mí Jehovah, ẹ̀mí Elohim, ẹ̀mí Hashem sì bà lé Jẹ́fítàtì, ó sì kó àwọn ọmọ ogun rẹ̀ lọ òdì kejì Jọ́dánì láti lọ kọlu ọmọ ogun àwọn ọmọ Ámónì tí ń ṣe ọ̀tá wọn, ọmọ Ísírẹ́lì. Ó sì ṣe, nígbà tí Jẹ́fítàtì tí ń ṣe ìkọlù sí àwọn ọ̀tá Ísírẹ́lì, ni ó dá májẹ̀mú pẹ̀lú Yahweh wípé bí Yahweh bá lè fún òun ní ogun náà jà ní àjàyè, òun yóò fi ohun kan ṣoṣo tó bá kọ́kọ́ jáde láti inú ẹnu ọ̀nà rẹ̀ fi ṣe ẹbọ sísun, ìyẹn tí a mọ̀ sí burnt offering. Ǹjẹ́ nígbà tí Jẹ́fítàtì sì ń ti ogun náà bọ̀ tí ó dé ẹnu ọ̀nà ilé rẹ̀, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún un àti ìpayà púpọ̀, nítorí wípé ọmọ rẹ̀ kan ṣoṣo tí ó jẹ́ obìnrin tí sì ń ṣe wúńdíá ni ó kọ́kọ́ wá pàdé rẹ̀ lẹ́yìn bó ti ń ti ogun náà bọ̀. Ọmọ náà wá pẹ̀lú ijó, pẹ̀lú ìlù, pẹ̀lú ayẹyẹ láti wá pàdé bàbá rẹ̀, ó sì kí pé ó kú ogun àjàyè. A ó sì rí wípé nígbà tí Jẹ́fítàtì sọ gbogbo ohun tóun ti fẹnu ara rẹ̀ jẹ́ ẹ̀jẹ́ fún ọmọ rẹ̀ sí Yahweh, a ó rí wípé ọmọ rẹ̀ jẹ́ onílàákàyè púpọ̀ tí ó mọ̀ nípa òfin ilẹ̀ tí Yahweh ti là fún àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí wípé ọmọ náà rọ bàbá rẹ̀ wípé kí ó ṣe gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ ẹ̀jẹ́ rẹ̀, ṣe bí Yahweh kúkú ti fún bàbá rẹ̀ ní ogun náà jà ní àjàyè, tí ó sì ti ṣẹ́gun àwọn ọmọ Ámónì tí ń ṣe ọ̀tá Ísírẹ́lì. Fún ìdí èyí, ọmọ náà sì tọrọ lọ́wọ́ bàbá rẹ̀ wípé kí ó fún òun ní ìwọ̀n oṣù 2 tí òun ti àwọn ọ̀rẹ́ rẹ̀ kí òun lọ orí òkè, kí òun sì lọ sunkún ara òun wípé òun yóò kú ní wúńdíá, àní wípé òun yóò kú láláìní ọmọ ní ayé. Jẹ́fítàtì sì ṣe bẹ́ẹ̀, ó fún ọmọ rẹ̀ ní ìwọ̀n oṣù 2 ní èyí tí ó sì lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ sí orí òkè tí wọ́n sì lọ sunkún ọmọ Jẹ́fítàtì. Bẹ́ẹ̀ ni a ṣe rí kà. Ní ìdẹ̀yìn tí ọmọ náà sì ti orí òkè náà dé lẹ́yìn ìwọ̀n oṣù 2 yìí ni a rí wípé Jẹ́fítàtì sì ṣe gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ẹ̀jẹ́ rẹ̀. Kí sì ni ẹ̀jẹ́ rẹ̀? Ẹ̀jẹ́ rẹ̀ ni wípé ohunkóhun tí ó bá ń ti ẹnu ọ̀nà ilé rẹ̀ bóde bí ó bá ṣe ń bọ̀ láti ogun ni òun yóò lò láti fi rú ẹbọ sísun sí Yahweh tàbí Hashem tàbí Allah. Tí a bá sì ka ẹsẹ̀ tí ó kẹ́yìn, a ó rí wípé ó di ìlànà ní ilẹ̀ Ísírẹ́lì wípé kí àwọn wúńdíá tí wọ́n tí mọ ọkùnrin kí wọ́n máa lọ sí orí òkè fún ọjọ́ 4 ní ọdọọdún kí wọ́n lọ máa ṣe ọ̀fọ̀ ọmọ Jẹ́fítàtì. Báyìí ni ó sì ṣe di ìlànà. Bá bá sì ka Bíbélì tí a mọ̀ sí Good News Version, a ó rí wípé ó kọ gàdàgbà gàdàgbà síbẹ̀ pé ọmọ ènìyàn ni ohun tí Jẹ́fítàtì fẹ́ fi rú ẹbọ, ìyẹn ohun tí ó jẹ́jẹ́ rẹ̀. Ó sì tún kọ síbẹ̀ pé ó sì ṣe gẹ́gẹ́ bí ẹ̀jẹ́ rẹ̀. Fún ìdí èyí ni a ṣe ń béèrè wípé ta ni Jẹ́fítàtì fi ọmọ rẹ̀ kan ṣoṣo lóbìnrin tí ń ṣe wúńdíá rú ẹbọ sísun sí bí kò bá ń ṣe Yahweh, Hashem, Allah, Elohim, El Shaddai, Jehovah. Ẹ ṣeun, kí a fi ayọ̀ àti ire pàdé nínú fọ́nrán kejì. Ó dìgbà.